Sọ fún ẹ better concert. Don't miss it o.
Sunday.
Don't miss it o. Don't miss it.
Ọ̀nà no shaking, we dey go.
Birthday boy is here, latest.
Oya, na birthday boy.
Ọmọ, come to see that. Agege wa.
God bless you, brother. Thank you for having me. God bless you.
Àwọn àgbà wọ́n ti ṣàdúrà fún ẹ, òní jábọ́. Orin ẹ̀yẹ, ẹkú bá ń fi ìlú rẹ̀ kọ́ sí. Small doctor, gbogbo bíbí tó o bá dé sí, wàá máa wájú ọ̀nà pàdé. Small doctor, gbogbo bí ẹlẹ́sìn ní bá wọ́n wọ́n máa nínú ló ń dún. Agbára láwọn ọba kò ṣe tú. Ọmọ akẹ́kọ̀ọ́ àríjìnà. Ọmọ
Everybody, Kano, what's up, man? Kí ló happen? Ọmọ bẹ̀tà is president, we out here, man. All the way, ìyanu máa ṣẹlẹ̀ all the way. Ọmọ, come to see that. Agege wa.
DJ Risky, one, two, three, yellow.
Báwo kí báwo báwo.
I be dey feel the party wey we do last night. And I be texting your phone, you know they reply. Oh, shit, you get your girlfriend, I know it's alright. You go kill the person, pop on a shabbai. I do bad, I need bewa, bewa, baby, bewa. I'm gonna get us some bewa, bewa, baby, bewa. Sholo minu bewa, bewa, baby, bewa. What about you, bewa, bewa, baby, bewa. Bewa, biggie, biggie, yeah, my stagger. I'm on the best of raga, biggie, biggie, yeah, my stagger. Ooh, baby, best of raga, biggie, biggie, yeah, my stagger. I'm on the best of raga, biggie, biggie, yeah, my stagger. Baby, best of baby, baby, Madini Joa, ah, sugar, sugar, don't baba emu,
DJ Risky, one, two, three, yellow.
Case.
Don't show him.
Kí ló nánà?
Yeah.
Ọmọ better is present.
Bàbá.
Wọ́n jẹ́ kó sọ fún ẹ mọ́ better constant.
Ó ti yẹ yín.
Ọmọ better
Sunday.
Don't miss it o. Don't miss it.
Ọ̀nà. No shaking. We dey go.
Birthday boy is here latest.
Oya, lẹ́wẹ̀dẹ̀ boy.
Ọmọ come to see that. Agége wà.